Fire. When you just dey fly go dey burn, the burn come burn.
ALF Yorùbá TV.
Elédùmarè yóò máa kó wa yọ nínú ewu iná tó ń jó lásìkò yìí. Àyànfẹ́ mọ́ padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé níbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti gbé ṣẹlẹ̀. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tárákùnrin táwọn agbébọn dè mọ́lẹ̀ lásìkò tó lọ rè gbé ránsọ́ọ̀mù fáwọn oníṣẹ́ láabi láhàámọ́ wọn, wọ́n ti padà tú ọ̀dọ́kùnrin ọ̀hún sílẹ̀ o. Òjò ikú tó ń rọ̀ lórí àwọn agbébọn kò tí ì dáwọ́ dúró rárá. Ọ̀gọ̀rọ̀ wọn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ṣekú pa láwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tẹ àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń kà wọ́n jẹ́ 14 ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò tán gba àwọn ọmọ ẹgbẹ́ tuntun wọlé sínú ẹgbẹ́ wọn. Àwọn agbébọn ti jí ẹni tó jẹ́ olórí ọdẹ ìlú gbé àti àrólé rẹ̀ láti gbé wọn wọgbó lọ báyìí lẹ́yìn tí àwọn aráàlú tán gbàbọ̀dè fún un ní ìpínlẹ̀ Adamawa. Èèmọ̀ rèé o, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan lèyí tó ṣe bẹ́ẹ̀ fún ọkọ rẹ̀ ní oògùn eku jẹ látàrí bí wọ́n ṣe fi tìpátìkúùkù so wọ́n papọ̀ ní ìpínlẹ̀ Jigawa. Ẹni tá a wí ti di èrò ọ̀run báyìí. A ní láti kíyèsára gidi lásìkò tá a wà yìí o lórí ìjàmbá iná tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà yìí. Iná ńlá kan ló tún ṣẹ́yọ ní iléeṣẹ́ ńlá kan ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ olówó iyebíye ló ti bá ìṣẹ̀lẹ̀ náà tó ti bá lọ. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn àjábalẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ̀ wá sójú mọ́ màwòrán yìí tẹ́jẹ́ olólùfẹ́ wa níbi gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ fún wo kò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ wa etí náà kò ní di. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa jọ sísọ lójú eegun rẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí arákùnrin táwọn agbébọn dè mọ́lẹ̀ lásìkò tó lọ rè gbé ránsọ́ọ̀mù kalẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún, wọ́n ti padà tú ọ̀dọ́kùnrin náà sílẹ̀ ò ní ìpínlẹ̀ Kogi. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbénga Àìná ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dè mọ́lẹ̀ lẹ́yìn tó lọ rí gbé ránsọ́ọ̀mù fáwọn oníṣẹ́ láabi agbébọn ní agbègbè tó pè ní Òkúnràn ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà, èyí tó wáyé ní ọjọ́ 12 inú oṣù kínní ọdún tá a wà yìí, lẹ́yìn tí ó lọ rí gbé ránsọ́ọ̀mù ọ̀hún kalẹ̀ fáwọn ènìyàn rẹ̀ méjì èyí tí wọ́n jí gbé ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2025. Nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé wípé wọ́n tú àwọn ènìyàn méjèèjì tí wọ́n jí gbé ọ̀hún, wọ́n tú wọn kalẹ̀, ṣùgbọ́n wọ́n de Àìná, wọ́n dè é mọ́lẹ̀ wípé ká tún lọ rè wọ́wọ́ ìtúsílẹ̀ míì wá ní ìpínlẹ̀ Kogi. Bó tilẹ̀ wá jẹ́ wípé wọn ò sọ n tó wà nínú ìtúsílẹ̀ arákùnrin ọ̀hún Gbẹ́ngà Àìná ìtàtúsílẹ̀ lánàá ọjọ́ 24 nínú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, bóyá níṣe ni wọ́n sanwó ìtúsílẹ̀ àbí níṣe ni wọ́n fínáfídọ̀ tú arákùnrin ọ̀hún sílẹ̀, a kò ní ìmọ̀ kíkún lórí ìròyìn náà lọ́wọ́. Àmọ́ bí nǹkan bá tún ṣe ń rí, á tún jẹ́ kẹ́ ẹ máa gbọ́ sí i nípa ìròyìn ọ̀hún. Òjò ikú tó ń rọ̀ lórí àwọn agbébọn kò tí ì dáwọ́ dúró, Elédùmarè ò sì ní jẹ́ kó dáwọ́ dúró. Ọ̀gọ̀rọ̀ wọn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló ti ṣekú pa láwọn ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ti ìpínlẹ̀ Kaduna, èyí tó wáyé láti ọjọ́ 22 títí di àná ọjọ́ 24 inú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, níbi tí ikọ̀ ọmọ ogun Fansan Yamma tí wọ́n ti ya bo àwọn oníṣẹ́ láabi ní àwọn agbègbè bíi Agwan Fulan, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún, tá sì lé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ inú igbó lọ tèfètèfè pẹ̀lú ọta àbọn. Wọn gboríṣiríṣi ohun ìjólóró kalẹ̀ àtàwọn màálùú táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti jí kó. Bákan náà ni wọ́n tún wọ inú igbó tá pè ní Kankomi níbi tí ní ìtòsí Agwan Seriki, níbi tá ti padà ṣe ikú pa ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi náà, tó tún gba ìbọn AK-47 àtọ̀gọ̀rọ̀ màálùú èyí tí wọ́n ti jí kó, táwọn tó kù sí bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ kójú mọ́ níbi gbogbo ara báyìí ó ní oògùn rẹ̀. Wọ́n bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú igbó lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Òkú arákùnrin tí wọ́n ṣekú pa, a kò láǹfààní láti ṣe àfihàn rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé gbogbo ẹ̀rí máa jẹ́ mìíṣó rẹ̀, a máa fi ránṣẹ́ sí yín tẹ́ bá ti ń kàn sí wa Lórí ìkànnì WhatsApp wa gẹ́gẹ́ bí ìṣe wa. Kò wá mọ̀ tán síbẹ̀, níṣẹ́ ni wọ́n tún fò síwájú sí i lọ ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti wọ inú gbọ́tọ̀ pè ní Ṣubúbù ní abúlé Ndúlùmù àti Rùdúnò ní ìpínlẹ̀ Zamfara. Oríṣiríṣi àtàkàkà ìmọye àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n tún ṣekú pa ní ìpínlẹ̀ náà, lẹ́yìn tí wọ́n sì ja ogun àjàyè náà, gba ìbọn AK-47 àkàkà ìmọye tó fi mọ́ ọ̀kadà. Bákan náà tún dóòlà ọmọ ọdún 13 kan èyí tí wọ́n jí gbé tán pé orúkọ rẹ̀ ní Alira Ibrahimu, tó sì ti gba ìtúsílẹ̀ báyìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ìṣe wa, a sì máa fi fọ́nrán wọn, a máa fi léde sí yín gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bá a ti ṣe máa ń ṣe. Ìgbéraga kọ́ o, bá a ṣe máa ń tẹnu mọ́ bí ìkànnì YouTube bó ṣe fààyè rẹ̀ sílẹ̀ fún wa ni. Ó wá di ìpínlẹ̀ Ògùn báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tẹ àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn 14 ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ gba ọmọ ẹgbẹ́ tuntun wọnú ẹgbẹ́ òkùnkùn wọn nínú àwọn igbó tí wọ́n pè ní nínú àwọn igbó kan tí ń bẹ ní àwọn agbègbè tí wọ́n pè ní Ìpara Rẹ́mọ, Òde Rẹ́mọ àti Ìsára Rẹ́mọ. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí, ó ní ó ti wáyé láti ní àná ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 24 oṣù kínní ọdún tá a wà yìí. Nínú àlàyé tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Olúṣèyí Babáṣèyí, ó sọ mímọ̀ wípé wọ́n ya wọnú igbó lọ lẹ́yìn tí wọ́n gbọ́ ìròyìn páwọn oníṣẹ́ láabi ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó jẹ́ ti afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹ̀yẹ wọ́n ń ṣe bẹ́ẹ̀ gba ọmọ ẹgbẹ́ tuntun wọlé sí inú ẹgbẹ́ burúkú mọ́ ọ̀hún, èyí tó sì wáyé ní nǹkan bíi déédéé aago 1 òru ó kọjá 20 ìṣẹ́jú, níbi tí wọ́n ti ya bò wọ́n, wọ́n sì gba, wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn 14 lára àwọn ènìyàn náà, níbi tí wọ́n ti rí ọkùnrin 13 àti obìnrin kan tó jẹ́ èrèlú láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Lára àwọn tí wọ́n fi páńpẹ́ òfin mú láàrin àwọn ọkùnrin náà, wọ́n dárúkọ Solomon Ṣọ́bániwọ̀, Faruku Ogunṣọlá, Toyibu Abọ́ládé, Balógun Williams, Lanso Blessing tó jẹ́ obìnrin láàrin wọn, àtàwọn tó kù tí a kò ní àǹfààní láti fi orúkọ wọn léde látàrí àkókò wa ní orí ìkànnì yìí. Gbogbo wọn báyìí náà ti wà ní gbàgà àtìmọ́lé àwọn ọlọ́pàá nínú ètí ìwádìí sì ń tẹ̀síwájú láti mọ àwọn tó kù tí wọ́n jọ ń hu ìwà ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn náà ti jẹ́ ẹni tó jẹ́ olórí ọdẹ nínú ìlú àti àrólé rẹ̀ tán ti jí wọn gbé wọ inú igbó lọ báyìí ní ìpínlẹ̀ Adamawa, lẹ́yìn táwọn aráàlú tẹ́ gbàbọ̀dè fún olórí ọdẹ ọ̀hún. Olórí ọdẹ tinú ìlú tó pè ní Dizuel ní agbègbè Palam, ìjọba ìbílẹ̀ Madagali tí ń ṣe ìpínlẹ̀ Adamawa, ó ní wọ́n ti jí gbé báyìí o, eyín James Madu, ẹni 40 ọdún, àti ọmọ rẹ̀ lọ́kùnrin tó pe orúkọ tẹ̀ ní Wazuntu James ní wọ́n já àwọn ènìyàn náà gbé ní ọjọ́ 23 nínú oṣù kínní ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 2 òru. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé olórí ọdẹ ọ̀hún ó ti ń ṣe akitiyan láti ọjọ́ tó ti pẹ́, tó sì ń gbógun ti àwọn agbébọn ní kọ̀rọ̀kọ́ndù ìlú tó pè ní Dizuel yìí, tí ó fààyè sílẹ̀ fún wọn láti jẹ́ kí wọ́n rápálá wọlé. Àmọ́ o, ìṣẹ̀lẹ̀ ní àwọn kan ti gbàbọ̀dè fún arákùnrin ọ̀hún, nínú èyí tí wọ́n sì dárúkọ ọ̀kan lára àwọn olùgbé inú ìlú tó pe orúkọ rẹ̀ ní Monday Zamdayu, wípé ó ní ó ṣe bẹ́ẹ̀ tú àṣírí ọ̀nà bí ọlọ́dẹ náà ṣe ń ṣẹ́gun àwọn agbésùmọ̀mí tó tú fáwọn ènìyàn náà, nínú tí wọ́n sì wá ka mọ́lé lóru ọ̀gànjọ́. Wọ́n ti gbé olórí ọdẹ inú ìlú náà o àti ọmọ rẹ̀ tó ti gbé lọ báyìí, nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò ni àwọn ti ṣe ìgbìyànjú láti dájú pé wọ́n dọ̀là ẹ̀mí olórí ọdẹ inú ìlú náà. Ṣé bẹ́jọ́ bá sì wá lọ ṣé bí láti ṣe àwárí olórí ọdẹ ìlú náà? Ṣé Yorùbá ní bí ikú ilé ò bá pani, tó dé ò lè pani o. Ń lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, k'Elédùmarè kó bá wa ṣe ní rírí fáwọn ènìyàn tó ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n lọ rèé wá. Èèmọ̀ mọ̀lélẹ̀ yìí, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan lèyí tó fún ọkọ rẹ̀ ní oògùn eku jẹ látàrí bí wọ́n ṣe ní bó ṣe ní wọ́n fi tipátìkúùkù ṣe ìgbéyàwó alágídí fún òun pẹ̀lú ọkọ náà ní ìpínlẹ̀ Jigawa. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa, Lawan Adam, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn tí arákùnrin kan tó ní ó jẹ́ olùgbé agbègbè Gauza ní ìjọba ìbílẹ̀ Jahun tí í ṣe ìpínlẹ̀ Jigawa ọ̀hún tó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra ní ọjọ́ 23 tí í ṣe ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí. Ibẹ̀ ni àlàyé ìròyìn náà ló ti jáde. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn.
Lẹ́yìn tó jẹun tán, nínú ìwádìí dókítà, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jẹ májèlé oògùn eku. Wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí náà bá fi páńpẹ́ òfin mú ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé tájọṣe tẹ́sẹ̀sẹ̀ jọ ṣe ìgbéyàwó fún àwọn méjèèjì. Òun ló sì jẹ́wọ́ wípé òun ni òun ṣe ikú pa ọkọ òun o, látàrí pé tìpátìkúùkù òun ni wọ́n fi so àwọn pọ̀, tí inú òun ò sì dùn sí ìgbéyàwó ọ̀hún. Òun ló jẹ́ kí òun wá ọ̀nà àbáyọ láti fún ní májèlé jẹ kó máa gba òde ọ̀run lọ ṣáájú kí òun náà yóò tó dé bá a ní ibẹ̀. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ó ti wà ní akóló àwọn báyìí, tí ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀.
Yorùbá TV.
A ní láti kíyèsára gidigidi lásìkò tá a wà yìí o nípa ìjàmbá iná tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Iná ńlá kan ló tún ṣẹ́yọ ní iléeṣẹ́ ńlá ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ olówó iyebíye ló sì ti bá ìṣẹ̀lẹ̀ náà tó ti bá lọ. Ní agbègbè Amúwọ̀ Ọ̀dọ̀fin Industrial Estate tí ń ṣe Mile 2 ní ìpínlẹ̀ Èkó, oníjàmbá náà ti wáyé lálẹ́ àná, ọjọ́ 24 oṣù kínní ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ ọ̀gá àgbà àjọ panápaná ní ìpínlẹ̀ Èkó, Margaret Adéṣeyẹ, ó ní àwọn àjọ panápaná ti gbọ́ sí ìròyìn náà, wọ́n sì ti wà níbẹ̀ lásìkò tá a fi ń kó ìròyìn jọ nílẹ̀ tán ni wọ́n ti ń gbìyànjú láti pinná iná tó ń jó, láti pinwọ́ iná tó ń jó ọ̀hún. Ó sì sọ dímọ̀ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, bẹ́ẹ̀ làwọn ti ń gbìyànjú láti dènà iná náà kó má bàa jójú bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe àfihàn fọ́nrán rẹ̀ ètò àfiṣẹ́nu wọn dédé síbí fún ti àkókò yìí. Akíọ́nà wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú ìfẹ́ náà lẹ́ni sí wa. Elédùmarè yóò máa fìfẹ́ hàn tóníkùlùkù wa. Mo kí apíakú àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá, àtayọ̀ àtìgbéga òun lọ̀sẹ̀ yìí ò máa jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ látò fi máa pàdé. Ó dàbọ̀.
Those people wey dey park motor for the road, dey come dey park their motor.
You no see where we dey as e far.
I swear.
If you go close that side, you go know now. Hey God, lekweni, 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 lekweni. Oh God. Chai. Ego a na-ala n'iyi. Nigeria is on fire. O nwere ya ga-emenwu ihe a. Ọ kwa Paramount ka ọ banyere ihe a na. Wow, Chineke nna jekwuru ụmụ gị aka. Ya bụ near Mile 2, through Alaba. Through Alaba. Nna ya.
LF Yorùbá TV.